Sókè, kò gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga jù ayé lọ. Ẹ kọrin òwò ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́. Gbé mi, gbé mi sókè, kó gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga jù ayé lọ.
Jésù! Apostle will hear of this.
Yeah.
You're feeling it, right?
Maybe I'm feeling it. Ah, ẹ wà má pa mí nà.
You don't have
Pa mí nà.
Apostle will hear of this.
Yeah.
What?
Ọlọ́run jẹ́ kọ́ mọ́ ọ lọ́wọ́.
Kò tó yẹ.
Yeah.
I'm here for you tonight.
Ayé ọ̀tá mi ta. Ẹ wà mọ̀ ń gbádùn rẹ̀.
Mo ṣe.
Gbé mi, gbé mi sókè, kò gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga jù ayé lọ. Ẹjọ́ ògo ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́.
Like I said, gbogbo ẹ̀ mo gbéjà yẹn wá lálẹ́ yìí. I'm giving you all.
Eléyìí tó ń fún mi gan ń bá mi lára mu. Ẹ wọ̀ jọ. Ojú ibẹ̀ gángan nù.
Ó wọlé.
Dá padà, dá padà síbí, dá padà síbí. Yé. Ọ̀daràn, ọ̀daràn ń kọ́ mọ̀ lọ́wọ́ ẹgbẹ́. Ẹ wà máa kọ́ mọ̀ lọ́wọ́ o.
Ah, báyìí nǹkan.
Apostle will hear of this.
Kò gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga jù ayé lọ. Ògo ayé mi, jẹ́ kó yọ jáde.
Ẹ wà máa kọ́ mọ̀ lọ́wọ́ o. Wèrè wo ní pè mí? Ah, bá mi kọ́ ti fóònù dànù darí.
Tí ń dẹ̀.
Sáìdì bíi lọ́wọ́ àká tó ikọ̀ yẹn tó dé.
Yes o. You're feeling it, right?
Ah, mo ń feel it. I'm feeling it.
Don't worry.
Ah, wèrè wo ní pè? Ah.
Ẹ kàn lè pick ẹ̀ bóyá kẹ́ gbọ́ nǹkan tẹ́ni náà fẹ́ sọ àbí báwo.
Kí ni wèrè rẹ̀ fẹ́ sọ?
Kò lè gbọ́.
Ó dá bá kí ni? Ta ló wà ń bẹ̀?
Mi ò mọ, it's your call. So.
Ọ. Ẹranko pásítọ̀ yìí ní jàre. Ó pásítọ̀ dáadáa ò sí. Olóhùn fẹ́ kí n kó ìpè àti àná kí n kó wá ṣọ́ọ̀ṣì òun, àmọ́ kí n má ṣe fundraising.
Really?
Èló ló fẹ́ fún mi? Èló ló ní lọ́wọ́ gan? Tó ní kí n má ṣe fundraising ṣọ́ọ̀ṣì òun. Èmi ìgbé kọ́ọ̀lù ẹ̀ o. Ìgbé kọ́ọ̀lù ẹ̀.
Okay.
Ìgbé kọ́ọ̀lù ẹ̀ wo. Dápadà, dápadà, ìgbé kọ́ọ̀lù ẹ̀.
Ó ṣe ń pè ọ́. Ẹ pick ẹ kàn gbọ́ nǹkan tó fẹ́ sọ bẹ́ẹ̀ ni.
Pick ẹ.
You never can tell.
Hello.
Hello. Hello.
Ọ̀rẹ́ pásítọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ń pè mí fún? Kí ló ní kí n wá ṣe? Ẹ tí bò ló ní ilé ẹ o ti gbà. Kì í ṣe bó bá ṣe wù mí. Ẹhẹ́n, mo lọ wá fowókọ sẹ́tẹ̀lẹ̀ tó ń ṣe wàlàwàlà kiri. Mò ń bọ̀, ọmọ fọkànbalẹ̀, mò ń bọ̀. Ẹ kí ni? Àní mò ń bọ̀. Bẹ́ẹ̀ jọ sí pé ni.
Chai!
Mò ń ṣiṣẹ́ ìyanu kan lọ́wọ́ ń bì. Mò ń ṣiṣẹ́ ìyanu kan tí wọ́n bá ṣe deliverance tán, mo máa bọ̀. Kí ni ń dẹ́rù bọ̀? Ṣé bó ló ti gba terms and conditions mi? Ẹ fọkànbalẹ̀, kò sí yọnu. Kò sí yọnu.
Calm down.
Ah, baby, àdúrà ti gbà. Ó ti bọ́ sí.
Wow.
Kọ́kọ́ mọ́wọ́ kò nà, mọ́wọ́ kò nà, mọ́wọ́ kò nà. Wọ́n máa ká ṣe báyìí. Ní wọ́n tètè mọ́ lọ, kí lè tètè lọ ṣe tí ń ṣe fún wọn, kí n gbowó ká wá gbádùn ẹ̀mí wa.
Lọ́kẹ̀. Mo sọ fún yín pé mo gbéjà tó pọ̀ wá síbí lénìí nítorí tí mo ṣe wà náà. Ẹ ṣe máa lọ. I'm here for you.
Baby, n ò dá òtí ẹ̀. Ní ṣe bó ọgbọ́n tí mo sọ nísìn. Kí n débẹ̀ láàárín 30 minutes, màá ti yanjú gbogbo ẹ̀. Ó dà, mo máa tó fẹ́, ń sì fún ọmọ tó ṣẹlẹ̀. Ìwọ lọ báyìí nísìn, lọ sí Mao Hotel. Lọ bá mánéjà wọn ní kó fún un yàrá kan. Torí tí n bá lọ bẹ̀, bí bẹ́ẹ̀ bá ṣe sẹnu re sí, níwọ̀n á pè pé ká bá wọn kí wọ́n sí yàrá tó bá dáa jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ já lọ sí owó náà, ká lè bá gbádùn ẹ̀mí ara wa náà ni.
So báyìí ń sìn èmi nìkan máa wà náà hotel yẹn látàárọ̀ dalẹ́. Màá máa jókòó, màá máa expect yín. Mo dẹ̀ sọ gbogbo package tí mo gbé wá fún báyìí fún yín lé.
Èmi náà ní jẹ gbogbo pákéjì rẹ, gbogbo èmi náà mo ní, èmi náà ló kù sí lọ́wọ́. Èmi náà bọ́ fi kíní ìṣeré.
Alẹ̀ láàrin 20 minutes mo ti dá dírámà lẹ̀ fún wọn.
Ẹ má pẹ́ o.
Ẹ lè pẹ́, ẹ lè pẹ́
wá. Máa lọ síbẹ̀ o.
Jesus is Lord.
I'll be there waiting for you.
Chai! Chai!
Apostle will hear of this.
Tọ́jú ayé lọ, ògo ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́. Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Alágbára lọ́lọ́run mi. Alágbára lọ́lọ́run mi o. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi o. Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run.
Hallelujah.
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 Àní ẹ kí hallelujah. Hallelujah. Ẹ ní báyìí, ẹni àmì òróró tá à ń retí ti wà láàrin wa. Ẹni ńlá, ẹni Ọlọ́run, ẹni tó lóun gbẹnu rẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ̀yin Olúwa lógo.
Ẹni ògo. Ẹni Ọlọ́run tó jẹ́ wípé káàkiri gbogbo àgbálá ayé ni wọ́n ti ń lọ káàkiri tó ti ń jíṣẹ́ Ọlọ́run, tọ́lọ́run sì ń ṣe àmì sọ̀rọ̀ wọn. Ohun tí wòlíì bá ti tú kò tún ṣe é dè mọ́. Ohun tó sì ti dè tó rò bóyá kò ní tú, tí wòlíì tá a gbé wáyé, wòlíì bẹ́nu bẹ̀, tó bá ti débẹ̀ ó sì ti tú. Ẹ kí hallelujah. Ẹ jẹ́ kí hallelujah.
Hallelujah.
Sẹ́rí, àǹfààní ńlá ló jẹ́ fún wa lónìí wípé wòlíì wa gbẹ́nu bẹ̀ wà láàrin wa. Ẹ kí hallelujah. Ẹni mo ti ṣoríire.
Mo ti ṣoríire.
Ẹni mo ti ṣoríire.
Mo ti ṣoríire.
Ẹlẹ́dùúrà mi ti gbà.
Àdúrà mi ti gbà.
Lónìí tí wòlíì bẹ́nu bẹ̀ tó ti wà láàrin wa. Ẹ jẹ́ kí wọ́n fi ara balẹ̀, kán fi lè farabalẹ̀ jíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán wọn. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ wọn. Wòlíì wa, ẹ káàbọ̀ sáàrin wa.
Yes, sir. Hallelujah.
Jesus is Lord.
Máìkì yóò ṣe dáadáa ń bí o.
Yes, fún yín ní wireless.
Oh, great. Ah, ẹni wireless lórí òkè náà.
Wireless.
Hallelujah.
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 Ẹ bá ń gbé sókè. Hallelujah.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo fónílé ayọ̀.
Hallelujah.
Hallelujah.
Ẹ lọ jókòó náà. Ẹ lọ jókòó náà. Mo ti lọ káàkiri láàárọ̀ yìí. Mo ti lọ ìjọ bíi márùn-ún. Sọ̀rọ̀ lọ́rùn. Ìjọ kẹfà tí màá wá ní lónìí.
Jesus is Lord.
Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin náà máa rí tiyín ṣe. Kọjú sí ẹnì kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé wàá rí tiẹ̀ ṣe.
Wàá rí tiẹ̀ ṣe.
Tó o bá rí àmì mẹ́ta ṣe, ogun ọjọ́ pé kó bọ́ọ̀lù rárá rẹ̀.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Maria kabaya. Boris kalita níbo lẹ́ka yaba yaba. Gbọ́. Ntí mo fẹ́ sọ yìí kẹ́ láìtí ilẹ̀ kẹ́ gbọ́. Olúwa ló rán mi ní òun rárá mi. Mo sọ lẹ́ẹ̀kan sí i. Tó o bá rí àmì mẹ́ta ṣe, ogun tí ń bọ́ ọjà tipẹ́tipẹ́ kó fi ọ́ lẹ̀ báyìí.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹlòmíì ni yín sì ń sàmì bí ẹni pé wọ́n ń bẹ lára rẹ̀. Ṣé ẹ rí bí mo ṣe wà yìí? Iṣẹ́ ìránṣẹ́ kan wà tó yẹ kí n lọ jẹ́ tí mo dá dúró pé dúró ná. Àwọn ènìyàn Ọlọ́run fẹ́ bọ́ lónìí. Mo ṣe wá síbí. Ìwọ tó bá wá mọ̀ pé o fẹ́ bọ́, ó yá pariwo ogun ọjọ́ pípẹ́ o, ó yá fi mí lẹ̀, ó yá sọ́dọ̀ àdúrà. Jésù Olúwa wa. Ah, mo ń gbóhùn àwọn ẹ̀mí kan báyìí. Wọ́n bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n bá mi ṣiṣẹ́. Báyà kàdà wa, mọ́síkàlíbà lẹ́kẹ̀ rẹ́bọ̀ rẹ̀ sàtàrí koríkà. Ẹ gbọ́, à ń fi hàn mí báyìí láti bí ọ̀run kìíní wípé ah, ẹ̀yin abiyamọ tó wà mí dà, ẹ̀yin abiyamọ dà, ó yẹ pariwo lórúkọ Jésù mi ní sọmọ nù, ó yẹ sọ́dọ̀ àdúrà. Jésù Olúwa wa, ó dà sáájú àwọn òye yín. Mo rí ẹ̀mí ọmọ kan tó ti fẹ́ já. Ẹ̀gbọ́n tí mo sọ, mo rí ẹ̀mí ọmọ kan tó ti fẹ́ já.
Ẹ wá gbàdúrà pé Olúwa, ikú bá wa lè jìnnà, ẹ̀mí ọmọ mi ò gbọdọ̀ bọ́. Ẹ sọ́dọ̀ àdúrà.
Ní orúkọ Jésù.
Jésù Olúwa wa. Nítorí pé ẹ ti gbà ládùúrà, nítorí pé mo ti lé fún yín, àṣẹ́gun.
Àmín Jésù.
Àmì irúkú mọ́.
Àmín Jésù.
Mo dó lórí ìpè tá a fi pè mí, mo pera mi. Àdàbí tí n bá mú nǹkan mi mọ́ pé ìlú. Tí n bá mú nǹkan mi mọ́ pé lórúkọ Jésù, ikú kò jìnnà sí.
Àmín Jésù.
A ti wá gbàdúrà, dandan ni ká fi owó ká fi ṣe ìdíyà àdúrà. Ǹjẹ́ a rí èèyàn méjì kan níbẹ̀ tó lè ta ìjọ ìlọrẹ àti ìránṣẹ́ Ọlọ́run àlàyé?
Jesus is Lord.
Ó yá, kó wí ní ìsìn kíákíákíá ò lákòókò.
Praise the Lord.
Hallelujah.
Orúkọ tèmi ni Ìyáàfin Nínà Lówó. Ní orúkọ mi àti àwọn ẹbí mi, mo fún ìjọ yìí ní ₦1 million.
Hallelujah. ₦1 million nínú ìjọ yẹn.
Praise the Lord.
Hallelujah.
Tá a bá rí obìnrin tó lè ṣerú ohun tí wọ́n ṣe yìí, kí làwọn ọkùnrin wò nígbà tó jẹ́ pé Ọlọ́run orí òkè yìí, Ọlọ́run tiwa ni, tó sì ń ṣe wá lóore? Mo fún ìjọ yìí ní ₦1 million. Mo fún àlejò wa ní 500,000.
500,000.
Hallelujah.
500,000 ní orí òkè náà, lábẹ́ igi náà.
Ọlọ́run jẹ́rìí ara rẹ̀.
Ọlọ́run wà níbẹ̀. Ẹ sọ pé Ọlọ́run wà níbẹ̀.
Ọlọ́run wà níbí.
Ẹ wo, nǹkan ààrẹ ní ẹjẹ ààrẹ lómi sí tó fẹ́ dá sí tọ̀lọ́, wá dá sí tọ̀lọ́, wá dá sí, dá sí, dá sí tọ̀lọ́.
Èmi wà ní o, mò ń bọ̀, mi ti dé. Ẹ bá mi yin Olúwa lógo.
Ògo.
Ẹ tún bá mi yin Olúwa lógo.
Ògo.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí pé Madam Cash ni orúkọ mi. Mo tó dẹ̀ ṣe pé mo mọ rírì iṣẹ́ ìyanu Ọlọ́run alàyè lórí iṣẹ́ mi gbogbo lórí òkè yìí. Fún ìdí èyí, mo fi ₦2 million ta orí òkè yìí lọ́rẹ.
Hey!
Ẹ yin Olúwa lógo.
Ògo. Ẹ wo, ẹ wo, ẹ ti fọ́ mi lẹ́nu lórí òkè yìí, ẹ ti jọ mí lójú, èmi náà wá jọ yín lójú. Mo sọ pé Ọlọ́run ló pè mí, màá wá kó èpè mi jọ, màá wá ṣépè fún yín, ẹ sọ́rí, màá wá ṣàdúrà fún yín. Ó yẹ wá kúlẹ̀, wá kúlẹ̀, kúlẹ̀, ẹ kúlẹ̀ fàdúrà, ẹ kúlẹ̀ fàdúrà. Ha, 2 million, 1 million, 1.5 láàrin ìṣẹ́jú mélòó? Olúwa mi ò ṣiṣẹ́ ìyanu. Ah, nítorí pé ṣeré fún wòlíì Ọlọ́run, mo wí lónìí, aṣọ ogun ayé kò bọ́ sọnù.
Àmín Jésù.
Ah, múnú wòlíì dùn. Ayé yín kò ládùn.
Àmín Jésù.
Ayé yín kò ládùn.
Àmín Jésù.
Ẹ ní gbọ́mọsẹ̀.
Àmín Jésù.
Ẹ ní ṣiṣẹ́.
Àmín Jésù.
Ah, lórúkọ Jésù, ẹ máa ga.
Àmín Jésù.
Ọlá yín kò pọ̀ sí i.
Àmín Jésù.
Ògo yín kò búyọ.
Àmín Jésù.
Ó ti dáa fún yín náà. Ẹ ti ṣoríire. Ẹ máa wọnú ògo yín lọ. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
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 Ẹnìkan kan ló wọ̀ ní gbọ́kú ọmọ.
Àmín Jésù.
Hello. Bébí mi, bó o ní? Orí wa ti sọ̀rọ̀, àdúrà ti gbà. Ọ ti wà lóòótẹ́. Gbé fóònù fún mánéjà. Mánéjà, fẹjọ́ lẹ̀, fẹjọ́ lẹ̀. Mo mọ iye mọ jẹ́ ọ, gbogbo ẹ̀ ní clear nísìn, fọkànbalẹ̀. Dákun, ọmọ tó wà lọ́dọ̀ rẹ o, báwọn wá yàrá tó bá dáa jù lọ́dọ̀ yín. Presidential suite. Mo mọ tí mò ń sọ, tí mo fẹ́ nù wọ́n ní mi lára owó tí wà. Bá ń gba presidential suite, kó bá ń kó fún gbogbo ohun tó bá fẹ́ jẹ, ní jíjẹ ni o, ní mímu ni o, ẹ mọ́ ní lára, ẹ sábà ń tọ́jú ẹ. Ẹ bá ń gbé fóònù fún. Mo ti ní ká fún ọ ní presidential suite, ibẹ̀ ló wà lónìí. Gbogbo ohun tó bá fẹ́ jẹ, ẹnìkan fún ọ. Wo ṣọ́ọ̀ṣì tí mo lọ lónìí, ah, ó pé mi ìrírú ẹ̀rí. Tó bá ti wá jẹun tán, wáìnì tó fẹ́ mu, 80,000. Ṣòwò wa nù gbà tó àní tó bá ti wọ̀ ni ó gbà. Tó bá ti wá jẹ tán, kó wá bọ́nu sáwà, kó o sáwà, kó o fọ gbogbo ibi tó bá yẹ kó o fọ, kó o wá bọ́ sórí ibùsùn, kó o tà káàká, kó o jẹ́ ká AC kó wọ ibi tó bá yẹ kó wọ̀. Kó dákun, pèsè rẹ, pèsè ara rẹ lẹ̀ gẹ́gẹ́ bí ẹbọ àyè mi mọ́. Tèmi bá kàn ti dé báyìí, kì í kàn máa wẹ̀dùn ni. Sọ ti gbọ́, kọ́ ọ̀nà fẹ́lẹ́fẹ́lẹ́. Ọ̀ka ilẹ̀, ọ̀ka ilẹ̀, mo gbádùn ẹ̀. Ah, ọmọ tó ń pè ní wàlíà kí ìbọ̀dẹ̀rẹ̀. Ah, ọ gbádùn mi lónìí. Ọ mọ̀ pé wòlíì tèmi tó yàtọ̀. Ọ mọ̀, ọ ti ń gbádùn mi tẹ́lẹ̀, ó tún gbádùn mi sí. Ẹ ìnà fẹ́lẹ́fẹ́lẹ́ kọjọ́ yẹ wọ bí Ọyọ ẹ̀kọ́ yẹ wọ̀. Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Ó ṣe, I see you. Orúkọ Jésù.
Ah,
Hallelujah o.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Hallelujah yín sí.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ jẹ́ kí n
Kí la fi sọ̀rọ̀? Ṣé kò sí?
Ah, ẹ pẹ̀lẹ́ sà. Gbogbo wọn yẹn bá yín nà fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí sóòtẹ́ tọ́yẹ bá yín ṣi CAC, gbogbo ẹ̀ láti gbọ́. Ẹ wò, ẹ wò spíkà. Àní dààmú o.
Alàgbà, ṣé ẹ mọ̀ pé wireless ló wà létí yín ni?
Cast it.
Mọ̀tẹ́.